Yeah. Okay, let's take this first.
Mo mọ̀ pé kò yẹ kí n ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ì mọ ọ̀nà míì tó yẹ kí n gbé gbà. Ó wù mí láti ràn ẹ́ lọ́wọ́, ṣùgbọ́n mi ì mọ bó ṣe yẹ kí n ṣe. Òun ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe.
Okay, a máa tún rọ. A máa tún rọ. Ó láì dé nǹkan tí mo fẹ́ kó ṣe, but you didn't get it perfect. Perfect. Òpònú ni bọ́ọ̀ ìtàn pé ìṣàfihàn. Ó máa wo. Bẹ́ẹ̀ni, ẹnìkan ò lè dáyé ṣe.
Ó gbà mọ́ mi lẹ́nu.
Ó gbà náà bẹ́ẹ̀ straight, ó yá. Yá lọ sìn. Kí ló ṣe ẹ́? Let's go.
Bẹ́ẹ̀ni, ẹnìkan ò lè dáyé ṣe.
Irọ́, lọ sí pìchẹ́. Bẹ́ẹ̀ni, kò sẹ́ni kankan tó lè dáyé ṣe.
Bẹ́ẹ̀ni, ẹnìkan ò lè dáyé ṣe.
Let's go.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni kankan tó lè dáyé ṣe. Kí ló sọ? Èmi ló fẹ́ bá ṣọ̀rẹ́ rárá.
Ìwọ náà sọ pé òpònú ni bọ́ yìí, òpònú.
Bẹ́ẹ̀ni.
Ah, kai. Shafin is a stupid person.
Wá padà kan ọ̀nà mọ́jẹ.
Olówó dẹ̀ ni bàbá gẹ̀ yìí. But ó sì tún decide náà pé kò matter.
Ojú ń bà bẹ́ẹ̀ náà.
Let's leave Nigeria.
Ojú aláìní ló fi ń wò mí.
Gbogbo ìrànlọ́wọ́ tó ṣe fún mi, ojú aláìní ló fi ń wò mí.
Gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún mi, ojú aláìní ló fi ń wò mí. Ó yẹ jẹ́ ká lọ.
Ojú aláìní ló fi ń wò mí.
Bẹ́ẹ̀ni.
Rọ, no, ó kọ́kọ́ sọ fún un ní voice.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, pé affirmatively.
Bẹ́ẹ̀ni, torí gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fún mi.
Ó ti wá padà mẹ́yẹn.
Ó wá bẹ́ẹ̀ sí pariwo padà.
Ó wá lẹ̀ pọ̀ tẹ̀ mọ́.
Wá lẹ̀. Ó yá.
Tọ́mọ ẹ bá padà lọ́bẹ̀, ọmọ àlè.
Ó yẹ já lọ. Yóò padà lọ. Torí gbogbo.
Ó ra ń sọ bọ̀. Torí gbogbo ìrànlọ́wọ́ tó sọ pé òun ṣe fún mi pátá. Torí
Ojú aláìní ló fi ń wò Ó yá.
torí ojú aláìní tó fi ń wò mí. Let's go. Ṣé o ti rí?
Ó yá. Torí gbogbo ìrànlọ́wọ́ tó ló ń ṣe fún mi pátápátá, ojú aláìní ló fi ń wò mí. Gbá ẹrú ẹ.
Irọ́. Irọ́ ló pa.
Gba ẹrù ẹ.
Ó mọ̀ pé tí nǹkan yẹn máa grow ni.
Ó yá.
Ṣé o rí gbogbo ìrànlọ́wọ́ tó sọ pé òun ṣe fún mi pátápátá, ojú aláìní ló fi ń wò mí gbà.
Ó yá.
Ló fi ń wò mí, ibẹ̀ ni ó máa lẹ pọ́ọ̀sì mọ́lẹ̀ dé. Ṣé o ready?
Bẹ́ẹ̀ni. Torí gbogbo ìrànlọ́wọ́ tó ló ń ṣe fún mi pátápátá, ojú aláìní ló fi ń wò mí gbà.
Irọ́ ló pa.
Liar.
It is a